Yorùbá bọ̀ wọ́n wí pé ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ̀ dé ẹ́, àmọ́ ní báyìí gbogbo ara là á mú tó. Ọmọ aládé, ọ̀rọ̀ yìí ló dífá fún ìròyìn tí àwọn Indigenous Yorùbá People Security Team IYPST ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, gbọ́ tán sọ wípé àwọn agbésùmọ̀mí ti ya wọ Ìgbẹ́tì nípínlẹ̀ Ìbàdàn, Democratic Republic of the Yorùbá, láti ìjẹta. Ọmọ aládé, ẹ má ṣe jẹ́ kí a finá sórí òrùlé sùn kí a wá káwọ́ gbéra wípé àwọn kan ni yóò wá gbà wá, torí àwọn tí a gbójú okùn lé ò jẹ́ ní àgbà. Ṣe rí àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n pera wọn lọ́ba nílẹ̀ Yorùbá tẹ̀yìn ń wò yẹn, ẹrú amúnisìn lásánlàsàn ni wọ́n jẹ́. Àwọn tí amúnisìn ti gbadé kúrò lórí wọn tipẹ́tipẹ́, tí wọ́n kàn fi wọ́n dí gẹrẹwu síbẹ̀ láti máa rí wọn lò fi kó ìran wọn lẹ́rú. Àwọn tí wọn ò bá lé nǹkan kan tí wọ́n ń pera wọn lọ́ba. Àbí ta lẹ rí nínú wọn kó sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí? Gbogbo wọn dákẹ́, wọ́n ń wò. Ọmọ aládé, ẹ fura o. Ọ̀pọ̀ ju àwọn ọmọ ọkọ Yorùbá ni wọ́n ti kó sábẹ́ lọ darapọ̀ mọ́ OPC, OPC tí wọ́n fi ń ṣiṣẹ́ fún amúnisìn. Àbí ohun rere wo ni OPC ti gbé ṣe nílẹ̀ Yorùbá bí kò ṣe kí wọ́n máa tẹ̀lé àwọn ọ̀jẹ̀lú lẹ́yìn kiri, kí wọ́n máa lò wọ́n fi ṣó ọ̀pá epo ní ìlú àríremáṣe Nàìjíríà? Ẹ gbọ́, ṣé ohun tí wọ́n ti torí rẹ̀ dá OPC sílẹ̀ nìyẹn? Ọmọ aládé, ẹ ronú o. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá àtàtà tí ẹ nífẹ̀ẹ́ ìran yín, tí ẹ ò sì fẹ́ kí ìran Yorùbá ó parun ni mò ń bá wí. Ẹ dìde kí a jọ gbárùkù ti orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá. Ẹ jẹ́ kí a lọ darapọ̀ mọ́ Indigenous Yorùbá People Security Team IYPST láti dáàbò bo ilẹ̀ àjogúnbá wa. Ẹ má ṣe jẹ́ kí a lajú wa sílẹ̀ kí àwọn àjòjì àtọ̀húnrìnwá gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Torí ibi tí àwọn ohun àlùmọ́ọ́nì sodo sí nílẹ̀ Yorùbá ni àwọn agbésùmọ̀mí yìí ń ya wọ̀. Kí sóbìà tó wá dégbò, ọmọ aládé, ẹ jẹ́ ká dìde kí a lọ darapọ̀ mọ́ IYPST láti dáàbò bo ara wa àti orílẹ̀-èdè wa. Torí tìdí bá bàjẹ́, tónídìí ni yóò dà. Ọmọ aládé, ẹ má ṣe jẹ́ kí a pàdánù oore ọ̀fẹ́ tí a rí gbà lásìkò yìí, nítorí ilẹ̀ Yorùbá ò sí lára Nàìjíríà mọ́. A ti di orílẹ̀-èdè olómìnira tiwantiwa láti ogúnjọ́ oṣù Bélú 2022. Nítorí náà, gbogbo nǹkan la lè lò láti fi dáàbò bo orílẹ̀-èdè wa, ilẹ̀ àjogúnbá wa, láìsí ìbẹ̀rù tàbí ìfòyà pé ẹnìkan máa mú mi. Torí Olódùmarè ti gbé agbára wọ̀ wá. Àmọ́ ẹ jẹ́ kí àwa náà lo agbára náà bó ti tó àti bó ti yẹ. Àsìkò náà dẹ̀ rí, ọmọ aládé, ẹ jẹ́ ká dìde. Á jú wa ṣe o, ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.